Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àjà ni o, wọ́n láti padà. Mo rò pé bàbá nìkú torí ikú tó pa wọ́n ni ó yẹ kí wọ́n wádìí dára. Wọ́n ṣe tí ó máa jẹ́ pé kí ni ìjà àárín ẹ̀sìn àwọn tribe kíkí ni ẹ̀ kó kúrò lẹ̀. A lè jókòó kí òyìnbó wá kó wá pín wa sí méjì. Wọ́n pín wa, eléyìí Màlẹ́, eléyìí gbàgbọ́, eléyìí Catholic, eléyìí Kiriyó, lórí kí ni Ọlọ́run kan náà ni. Àsìkò yìí ni o, àsìkò yìí ni o. Ó wá ń burú pé mi wọn ò gba knowledge tó yẹ kí wọ́n gba knowledge, bóyá eléyìí wọn bá fò. Èmi ní Ọ̀wọ̀ ìgbálẹ̀ ni tó ń gbá ilé mímọ́ nínú ọ̀nà kan náà. Èmi náà ni mò ń kọ́ wọn nífa lójú oòrùn. Tẹ bá wá bí, ẹ rí i pé àwọn kan wà tí wọ́n ní mo kọ́ wọn bó ṣe ń ṣe mọ́tò, ẹlòmíì mo kọ́ wọn bó ṣe ń ṣe aeroplane, mo kọ́ wọn bó ṣe ń ṣe oríṣiríṣi irinṣẹ́. Ẹ jọ̀ọ́ o, ẹ̀sìn ti fọ́lé, ó ti dẹ̀ sí tó pé àwọn ò mọ̀ pé àwọn òyìnbó wọ́n mú ẹ̀sìn wá pa wá ni. Yes, ohun tí wàá pa. So nígbà tí mo tẹ̀ tó wá padà yìí tí mo là wọ́n lójú, ó wá kù kí olúkúlùkù kan gba ìmọ̀ màrájì kó ojú níní kó lè là. Tó bá là tán, ẹ rí i pé everybody á máa ṣiṣẹ́ lọ, wọ́n bá máa ṣe tó bá wù wọ́n. Nígbà tí ìlú bá ti ń da, tó bá ń tòrò, àwọn tí wọn ò ṣe dáadáa.
Wọ́n ní ẹgbẹ́ lálẹ́ o. Ní báyìí, láì ní fi àkókò ṣòfò. Ó ṣògo ó, ó ṣògo ó, ó ṣògo àrò.
Kábíyèsí o, kábíyèsí bàbá wa o, ẹ̀mí bàbá wo gùn fún wa. Ọdún ọdún tí bàbá ṣe èyí ò ní jópin. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ni bàbá wo ṣe nílé ayé. Ní gbogbo ibi tí bàbá bá ń lọ, ògún ó máa tẹ̀lé wọn lọ. Àwọn tó láyé ó máa tẹ̀lé wọn lọ. Ọmọ ọba ò ní kú, ayaba ò ní kú, ẹmẹ̀wà ọba ò ní kú, àwọn Ọ̀yọ́ Mèsì wọn ò ní kú. Lágbára lọ́wọ́ Ògún méjèèje, ìgìrì méjèèje Ògún, wọ́n máa tẹ̀lé bàbá. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́, Ọ̀yọ́ máa lọ òkè sí ni. Bó ṣe kú yóò tún máa da. Nàìjíríà wà ní bàjẹ́. Bàbá wo ò ní tẹ́ lọ́wọ́ gómìnà. Gbogbo oore tí gómìnà ń ṣe fún bàbá wa yóò máa lọ òkè ni. Á wàá rọrùn bàbá sásọ pé ọdún ọdún ní bàbá wo tún sẹ́mi, wọ́n tún sẹ́mi, wọ́n tún sẹ́mi lágbára lọ́wọ́ Ògún. Ògún ò ní padà lẹ́yìn wọn. A dúpẹ́ lọ́wọ́ yín gbogbo àwọn ọdẹ ìpínlẹ̀ Ọ̀yọ́. A dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ìnáwó wa. Ẹ ṣé a dúpẹ́ o, ọ̀pọ̀ ọdún lẹ́sìn o, èyí ò ní jópin o, wà á rọ́wọ́ yín o, Ògún ó máa tẹ̀lé yín, Ọ̀yọ́ máa tẹ̀lé yín bọ̀. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ ló ní ọ̀sẹ̀, oṣù ló ní ọmọ sùnà. Àwúyáre sọ ti ẹ̀kọ́ mọ̀sẹ̀, gbogbo ń tá a bá wí làrọ̀ ọ̀rọ̀ mọ́. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o. A dúpẹ́ lọ́wọ́ yín o, kábíyèsí o, kábíyèsí ikú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà, bàbá wa gangan òrìṣà ni. A rí yín pẹ́ o, a rí yín pẹ́ o, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ tó.
Ẹ ṣé o. Torí tá a bá dàgbà lọ́nà máa ń fẹ́. Ìlà fi máa rán ní sẹ́. Ìlà fi máa rán máa ń sẹ́ tí wàá jábọ̀ fún ni. A wá pe bàbá wa Ògúnrọ̀gbà kí wọ́n wá jábọ̀ èyí tí Ògún sọ fún bàbá wa ikú bàbá yèyé, tó sọ fún ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sọ fún ìlú Ọ̀yọ́, tó sọ fún orílẹ̀-èdè Nàìjíríà.
Fún bàbá wa Aláàfin. Ẹ bá ń ṣe lẹ́ẹ̀kan sí. Ẹ bá ń ṣe ní ẹ̀ẹ̀kẹta. Ní bàbá wa ń gùn. Àárò wọn wọn sásọ pé wọn nǹkan ò ní sí wọn. Nǹkan ò ní sí ìlú Ọ̀yọ́ náà. Nǹkan ò ní sí àwọn ayaba. Gbogbo àyíká ààfin nǹkan ò ní ṣe ẹnìkọ̀ọ̀kan o. Gbogbo àwọn olóyè pátá nǹkan ò ní ṣe ẹnìkọ̀ọ̀kan o. Ọdún ọdún ní igba ọdún ní ó máa jẹ́ o. Tó aṣọ bì obì sí yàn. Ìgbà tí aṣọ bì tí obì yàn, àwa bi Ògún léèrè pé ẹran yìí ṣé jíjẹ ni àbí sísè àbí sísọnù? Tó obì ọ̀yà. Ọ̀dà ká yàn lọ́kọ̀ọ̀kan torí pé ajá méjì ni, ti bàbá wa ọ̀kan, ti eléwédú ọ̀kan. Àwa mú ti bàbá wa aṣọ bí rẹ̀, òun ló ní ká má jẹ. Tọ́, ṣé ká lọ bò mọ́lẹ̀ ìwọ Ògún di rẹ̀ ni? Ó ní bẹ́ẹ̀ kọ́. Ǹjẹ́ ká lọ sọnù? Ó ní bẹ́ẹ̀ kọ́. Ààtàn ni a lọ sọ sí? Ó ní bẹ́ẹ̀ kọ́. Odò ni? Ó ní bẹ́ẹ̀ kọ́. Ká lọ gbé kọ́gi? Ó ní bẹ́ẹ̀ kọ́. À, bó ní a wá ṣe? Ó ní ká lọ sọnù nínú ìgbẹ́ rere ni. Ǹjẹ́ ká mú ẹnìkan nínú ààfin yìí kó gbé lọ kó lọ sọnù? Ó ní bẹ́ẹ̀ kọ́. À, ó ní ọmọ ọdẹ ni, yóò lọ sọnù. Ọ̀nà abo láwà lọ sọ sí? A sá bẹ̀rẹ̀ sí ilé, ọ̀nà Ìbàdàn ni, ó ní bẹ́ẹ̀ kọ́. Ọ̀nà Ṣakí ni, ó ní bẹ́ẹ̀ kọ́. Ọ̀nà Ọ̀tẹ̀fọ̀n ni, bẹ́ẹ̀ kọ́. Ọ̀nà Ìwó ni, ó ní ọ̀nà Ògbómọ̀ṣọ́ ni ó mú. Ọ̀nà Ògbómọ̀ṣọ́ ni kí wọ́n ti lọ sọnù. Tọ́, bó láwà ṣe? Àwa ìpè àwọn bàbá wa nínú ààfin pé tọ̀, Ògún ní ká lọ sọ ajá yìí nù ni o. Lójú ẹsẹ̀ wọ́n sì gbé ọkọ̀ jáde. Tó adìẹ aṣọ ọbẹ̀.
Wọ́n sì ti lọ, wọ́n sì ti dé o. Obì sì yàn lọ́wọ́ kan gbà wọ́n dé o. Kábíyèsí kú bàbá yèyé o. Tó èyí ni bí ó ṣe máa náà nù o. Èyí ò ní jáse máa fún bàbá wa kábíyèsí. Ó jẹ́ bó ṣe jẹ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.